This is Omoluka Great TV. A wà ní Ondo City. Mo kí gbogbo yín pátápátá níbi tí a ti ń ṣe awareness ìyẹn nínú ìjọ CAC Mountain of Restoration tí ó wà ní Ògúnṣelérè Street nílùú Ondo ní Yaba. Ẹ máa bá wa ká lọ, ó yá gbà kó máa gbé lọ.
Ẹ dárúkọ yẹn dárúkọ yẹn.
Orúkọ tèmi ni Comrade Ojo Abigail. Mo jẹ́ Ondo State Coordinator fún Odùduwà Liberation Vanguard tó wà ní ọ̀dà Kúkà. Àwọn tá a jùlọ wá náà wà bẹ́ẹ̀.
Ẹ bá mi fún wa ní àtẹ́wọ́, ẹ bá mi fún wa ní àtẹ́wọ́. Ẹ sì lọ́jọ́, ẹ láyè mi, ẹ sì lọ́jọ́ kò, ẹ sì lọ́jọ́ kò mọ́ bọ̀. Ẹ ṣe ní bóyá ìgbà tí dáàbò sọ fún wa nínú ṣọ́ọ̀ṣì pé ẹ̀yin ọmọ ìjọ mi, ẹ wá o, àwọn Oòduà Nation ń bọ̀ ní a bá sì dé, àwọn fẹ́ kán báwọn èrò wí o, àwọn kan ní máa wò ó, àwọn kan ní ọ̀tẹ̀ pé Oòduà Nation. Àwọn míì máa ń sọ pé OPC ni wọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? A máa gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́yìn. Ẹ sọ pé wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ tó sọ kí n gbọ́. Àní ẹ sọ kí n gbọ́ dáadáa. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Oríṣiríṣi television station ló wà bí ibà ṣe wà ẹ́. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, bí program yìí ṣe bẹ̀rẹ̀, wọ́n wò wá ní London, wọ́n wò wá ní Amẹ́ríkà, wọ́n wò wá ní Canada, wọ́n wò wá ní United States, gbogbo káàkiri àgbáńlá ayé ni wọ́n ti ń wò wá. So tí fóònù yìí tàbí eléyìí tó bá ti tójú rẹ̀, mọ̀ pé wọ́n ti rí ẹnu òyìnbó. Mọ́mí, ẹ má wọlé ìfẹ́ ẹ̀ tí lọ sí Amẹ́ríkà, lẹ́nu yẹn máa dé Amẹ́ríkà. Wọ́n máa rí yín l'Amẹ́ríkà. Ẹ̀gbọ́n, kì í wá ṣe búrẹ́dì nìkan ló máa fi ránṣẹ́ sí yìí o, àtọwọ́ ńláńlá. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Torí pé oríṣiríṣi àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá ló wọlé síbí yìí. Wọ́n ní bàbá wa pẹ̀ tí wọ́n wọlé. Nígbà tí wọ́n wò wọ́n lórí Zoom, hello, torí wọ́n ní ká tí wà kárí ìwé, hello, hello. Bàbá wa kan wà bí nígbà tí wọ́n wò wọ́n lórí Zoom is a very reputable somebody. Èèyàn tó ẹ̀ ní ẹ̀ ta ló lè yá mi Yorùbá ẹ̀? Má lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ ṣe ẹ̀yin náà ẹ lẹ́ẹ̀kan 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 lẹ́ẹ̀kan, ẹ̀yin náà lè ní àná léèwé, ẹ̀yin lẹ́ẹ̀kan ló tá a fi ra ntẹ́yẹ̀ yóò tẹ̀ ní owó náà yìí má kọ́ lójú ẹ̀ náà fẹ́ má bí yunifásitì ọ̀gbọ́n lè lọ ìwọ lọ olófà ẹ má jẹ́ ní tó nà pẹ́lú. Mo fẹ́ lọ sí introduction of the high table, to the high table, sorry. Bàbá olówó ti dìde. Ẹ tó bá ti pẹ́ ní máa sanwó, tó ẹ máa sanwó kẹ́ tó lóko. So mo fẹ́ ṣe introduction àwọn tó wà ní ibi báyìí. Mo sọ fún wa, mo ní àwọn tó ní kàn tó lè tó gẹ́gẹ́ bí Yorùbá tí wọ́n yá mi lẹ́ẹ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ní. Koiki Media ò tí ì dé, bọ̀ ó ṣeé ṣe káwọn náà bá wa bí. Torí ọ̀pọ̀lọpọ̀ media houses ló wà bí. Ìṣọ̀kan TV fans club wà bí báyìí. Ìṣọ̀kan TV network wọ́n wà bí. Ìṣọ̀kan Yorùbá Vanguard wọ́n wà bí. Àtàwọn míì náà bẹ́ẹ̀ tí máa introduce sí wa. So kẹ́mọ́ rò pé àwọn kan wá kó wa jọ láti wá fi ìtàn wá ní rárá o. Kí ni ìdí tàbí fẹ́ kúrò nínú Nàìjíríà? Ṣé ẹ̀kẹ́ tó wọ́n ti gbogbo ẹ̀ la máa gbọ́ lẹ́nìí? Àwọn àǹfààní wo ló yẹ ká ti máa ní táà ní? Gbogbo ẹ̀ la máa gbọ́ lẹ́nìí. Ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí bàbá wa. Màá bẹ̀rẹ̀ láti rí Mr. Ìdòwú Akínmọ́ládùn. Ẹ má bínú, mo ti gbàgbé dáadáa o. Ẹ kọ́ máa fi pé Yorùbá Nation. Ẹ ní sùúrù jàre. Ẹ dìde dábì, ẹ má bínú. Jagunjagun ni mí o, mi ìyẹ̀fẹ́ wà jagunjagun, mo fẹ́ ṣe bí TMC lónìí.
Yorùbá Nation. Ẹ bá ti gbogbo. Yorùbá Nation. Yorùbá Nation. Àwọn yàrá ẹgbẹ́ òṣèlú wa. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Ẹ jókòó tí dájú bá ka ẹni àwọn náà ẹ ẹ jókòó. Àbí wọn ẹ jókòó. Ẹ jẹ́ kí n gbà àsìkò yìí kí bàbá wa káàbọ̀, Ọ̀túnba Lúwàjí Akínfọlárìn.
Yorùbá Nation. Now! Yorùbá Nation. Now! Oòduà gbè wá o.
Àṣẹ.
Ẹ bá ti sọ̀rọ̀ ẹ bá mi. Ẹ ní kò sáré tó gánà. Ẹ lọ́wọ́ gbogbo ẹni tó wà ní máa ń kẹ́kẹ́ tó gbogbo ẹni tó wà ní torí ẹ̀ sí ní ọkọ̀ yóò sí ní. Àǹtí ẹ yẹ lóko. Àǹtí ẹ̀ kí ni mo sọ sí? Ẹ̀yin gbẹgbẹ mọ́ mi. Ẹ̀yin gbẹgbẹ ẹ̀ ẹ̀ ẹ̀yin mo bá wù ẹ à ẹ ti dé. Ẹ̀yin kọjá ẹ̀ màmí kí ni mo sọ sí? Ẹ ṣẹlẹ̀ kó lẹ́tọ̀ lórí ìjókòó tí mo ti sọ̀rọ̀. Torí mo ní kọ́kọ́ yóò sí mi. So ẹ tọ́kàn rẹ̀ wá sí mi, màá gbé ìdíje. Àgbà o, ẹ tọ́kàn rẹ̀ wá sí mi. Torí àwa sí láti wá wò lọ. Tó fi ọbẹ̀ rẹ̀ so bá rí ẹsẹ̀ fẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n tún Mr. Sunday Akíntúndé káàbọ̀ sáré wa, Mr. Sunday Akíntúndé.
Yorùbá Nation. Now. Yorùbá Nation. Now. Oòduà gbè wá o.
Àṣẹ.
Ó bàbá yẹn tẹ̀ lọ sókè jẹ́ tó lóye fún microphone. Mrs. Felicia Akinusi.
Yorùbá Nation.
Now!
Yorùbá Nation.
Now!
Yorùbá Nation.
Mo mọ̀ bẹ́ẹ̀ yẹ pé obìnrin ni ẹ ti fi àtẹ́ká nọ́mbà yín. Àbẹ́ ẹ̀kọ́ ẹ jẹ̀ máa kọ́ special number yẹn fún wa lóòrùn. Ẹ̀yẹ ẹgbẹ́ obìnrin. Aṣọ tẹ́ wọ̀ tẹ́ ẹ̀ fi wálẹ̀ ẹ máa gba tiwa ká tó lọ. Mi ò ní sọ́lá ìmáa recognize bàbá wa. In person of Pastor Ayọ̀ Onímọ̀lóyè Orímọlóyè.
Yorùbá Nation.
Now!
Yorùbá Nation.
Now!
Yorùbá Nation.
Now, now, now!
Oòduà ti gbè wá o.
Ìkan náà wọ́n fi sáré kó bá ní pé ṣé àbàbà kó bẹ́ẹ̀. Kò sí ẹni tá a bá ti pè ní ìránṣẹ́ Ọlọ́run, kò sí bọ́n ṣe lè kéré tó. Ọ̀tọ̀ láyé wọn kì í ṣe bíi ti wèrè. Ọ̀tọ̀ láyé wọn kì í ṣe bíi ti wèrè. Bó ṣe rí nìyẹn. Màá bá sì pé recognize bàbá wa Reverend Dr. Owóọlá, Reverend Dr. Owóọlá.
Reverend Dr. Ọwọ́ọlá.
Ọ̀wọ́ọlá University of
Ìbàdàn gangan gangan gangan. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! A ó dé ilẹ̀ tiwa láyọ̀ àti àlàáfíà.
Ta ló sọ fáàní bàbá?
Káyì àní bàbá.
Ta ló sọ fáàní bàbá?
Káyì àní bàbá.
Ẹ ti mọ̀ pé àwọn obìnrin fẹ́ràn fẹ́fẹ́rìtì gan. Ẹgbẹ́ mo ṣe kọ́ ni ẹ kò sọ́kùnrin kankan tó pàtẹ́wọ́. Àwọn obìnrin tó pàtẹ́wọ́, obìnrin náà ni abẹ́ẹ̀kọ́, obìnrin náà ni. Lórúkọ Jésù, adára fún wa. Àyẹ̀wò akalẹ̀. Ẹ máa tún introduce bàbá wa kan sí wa. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò orúkọ bàbá wa tó wà lórí ìjọ yìí. Bàbá yẹn lè mọ̀mọ́ máa kọ orúkọ yẹn ni. So ẹni tó bá mọ̀ kó bá mi kọ́ wá ẹ̀jọ̀, torí ibi tó bá jẹ́ orí a gbọ́dọ̀ fi tẹ́lẹ̀. Ibi tó bá jẹ́ orí a gbọ́dọ̀ fi tẹ́lẹ̀. Ibi tó bá jẹ́ orí a gbọ́dọ̀ fi tẹ́lẹ̀. So mo fẹ́ pè wọ́n ní tóbi ẹni tí mo fẹ́ pè, àwọn tó bá mọ orúkọ ẹ̀ bá mi kọ́ wá. Wọ́n ti kọ́ wa ẹ̀ máa kọ́ bọ̀ ní kíákíá ní kíákíá. Ọjọ́ tí mo mọ̀ pé Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́, lọ́jọ́ kan tí mo wọ mọ́tò tí mo ń lọ sí Àbújá.
Mọ̀ pé àwọn mọ́tò ńláńlá yẹn, wọ́n máa ń kọ́ sí ẹ̀yìn àwọn mọ́tò yẹn pé "If I drive recklessly, call this number." Má kọjá mi, olùgbàlà. Orin náà wọ́n rí gbọ́ àdúrà mi. Bá ti wọ́n bá tó bọ̀ gbàdúrà. Máa ṣe kọjá mi. Dájúdájú o, dájú, dájú, gbọ́ àdúrà. Gbọ́ àdúrà mi ò bá tí wọ́n bá ń ṣàbíbúra. Dájú máa ṣe kọjá. Ẹ̀yin ẹ sọ bẹ́ẹ̀ ní ọdún tó ẹ̀yin ni o. Ẹ jẹ́ kí n recognize president. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí. Wọ́n máa sọ pé ladies first. Àbí ẹ̀kọ́? Kí ni mo pè é? Tẹ́ẹ̀bà ti dá mi lóhùn, máa lọ jókòó, á ní ṣe kẹ́kẹ́ mọ́, àwọn máa wọra wa sí aago 8 ni o, inú ariwo lọ́wọ́ wà o. Mo ní ladies first, kí ni mo pè é? Èmi ẹ sọ̀rọ̀ kí n gbọ́. Ẹ̀yin tẹ́ bá ń bí ẹ má sọ̀rọ̀. Yes. Ẹ́ ladies first, not ladies. Ladies first, lady first. Obìnrin lobìnrin jẹ́. Ibi kọ́. Lady first. Àìrọ̀ obìnrin lákọ̀ọ́ pé ọkùnrin lẹ́yìn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n recognize President Comrade Ojo Abigail.
Ṣé ẹ kàn fẹ́ rí?
Ojo Abigail.
Ṣé ẹ kàn fẹ́ record ní àbíta yóò kẹ́ record? Ọmọlúkà. Ṣé ẹ rí òkè ọmọlúkà tí wọ́n wà wájú yẹn? Ṣé ẹ wá rí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn?
Comrade Ṣẹ́gun Àfọlábí.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó dán rí yẹn, wọn kì í record wọn ṣẹ́
Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Ọjọ́ ajé wa o.
Ṣé ẹ fẹ́ gbé ọmọlúkà?
Ẹ máa fàṣìkò rántí Comrade Faturoti.
Nǹkan tí mò ń sọ tí yìí, wọn kì í record wọn.
Ó yé mi, ẹ má worry.
Bọ̀nà àwọn ní speaker.
Yorùbá Nation.
Wọ́n bá ti wá sọ̀rọ̀ náà bí kámẹ́rà lọ sí.
Yorùbá Nation.
Voice wọn nìkan ní kẹ́ máa record.
Yorùbá Nation.
Ẹ ṣe o. Ẹ màá wá fi àsìkò lọ sọ́dọ̀ bàbá wa. Mo ní pẹ́ pariwo lọ́wọ́ ní orí tí ò dẹ̀ gbọ́ méjì. Tó tá a bá ti dákẹ́ máa kọ̀ǹtínì. Comrade Buki, Comrade Buki, please stop that for now. Stop that for now. No, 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 they are distracting what we are doing here. Please stop that. Everybody should stop that for now. Because people are not concentrating. They are not concentrating. This should have been done before now. Ó yẹ kó ti ṣe gbogbo yẹn before now. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí àsìkò sọ fún everybody tó wà mí. Àwa bí láti wá ṣeré. Àmọ́ fẹ́ ká pay attention sí gbogbo nǹkan tá à ń ṣe níbí yìí. Hello. Ṣé mo fẹ́ kí àwọn bàbá wa ẹ̀, àwọn tó wá láti Èkó, àwọn tó wá láti Ọ̀yọ́, àwọn tó wá láti Ọ̀ṣun, káàkiri káàkiri ní gbogbo wa ti wá. Kò sẹ́ni tó wá ní àwọn tí Oǹdó náà wà bí o. Kò sẹ́ni tó kò ní já káwá ní gbogbo tó jìnnà tó jìnnà bẹ́ẹ̀ lẹ̀. Káwá wá bí kí iṣẹ́ tá a fẹ́ ṣe kó má lérè. Ẹni tó wá láti ilẹ̀ Haúsá wà ní wa bíbá ẹ̀. So ẹ jọ, I don't want any distraction for now, please. Mi ì fẹ́ distraction kankan. So ti yé, mo fẹ́ ká pay attention sí everything tá a bá ṣe bí. Ṣó ti yé? Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Lọ bá wọn, lọ bá wọn. Lọ bá wọn, lọ bá wọn.
Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation.
Wọ́n ní díje sọ̀rọ̀. O wà lè record wọn.
Bàbá tó rọra sọ̀rọ̀ dáṣẹ́rẹ́ lè tọkọ̀ rọra pé Yorùbá nation.
Bó ṣe fẹ́ gbé tó bá rí wọn, wọn ní wọlé o.
Hello. There should be orderliness in anything we are doing here. Mi lè máa sọ̀rọ̀ bíbá ẹ̀ and you people will just be doing some things that is contrary to what I'm doing here. So, Oòduà gbè wá o. Bàbá tí mo fẹ́ pè yìí, tí wọ́n bá ti wá jókòó síwájú, anything tí wọ́n bá fẹ́ rán àwọn èèyàn, kí wọ́n kọ́ any of the officer. Mi ìfẹ́ kọ́ máa rìn káàkiri. We have the officers in the house and they are here to respond to any call tí a bá ti gbà. Ẹ má bínú pé mo ń sọ ìbò díẹ̀ díẹ̀, Yorùbá ló yẹ kí n máa sọ kúrà. Ṣùgbọ́n mo rántí ọjọ́ kan tí mo lọ sí Ìjẹ̀bú. Bí mo ṣe wà nínú mọ́tò ni mo wá wo ìlú Ìjẹ̀bú yẹn pé èmi tí bá wá kàwé nínú ìlú òyìnbó ni mo máa sọ kúrà. Màmá kan wá wò mí lẹ́gbẹ̀ẹ́, ó wá ní ọ̀kẹ́ ó fẹ́ máa sọ òyìnbó kúrà ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kí ni kúrà, ó ní kí ni òyìnbó kúrà gángan. Pé kí wá sọ òyìnbó kúrà yẹn. So ìyẹn ni pé bá mi ìkẹta bá fowó rà, á máa practice ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ rẹ̀ recognize presence Pastor Kọ́lápọ̀ Amos Olúwafisáyọ̀. Àwọn dà? Ah, láti ẹ máa bọ̀ báyìí. Ẹ máa pọ̀ báyìí, ẹ bá mi gbé sí àwọn síbẹ̀ yẹn. Ẹ bá gbé sí àwọn sẹ́gbẹ̀ẹ́ bàbá olówó. Ẹgbẹ́ bàbá olówó. Bẹ́ẹ̀ ni, irọ́ o. Ah ah. Ẹ̀hẹ́n. Ẹ bá gbé wọn sẹ́ o. Ẹ sà, ṣé ẹ rí tẹ́ jókòó sí yẹn? Ẹ ìtọ́ máa pè ní oṣù kan kì í ṣe táìpà ṣe program. Tẹ bá ti need anything, ẹ wọ ẹ̀yìn yín. Ṣé àwọn tó wà lẹ́yìn yẹn, ẹ rán wọn anything tẹ bá fẹ́ rán wọn. Ẹ gbọ́, tẹ bá ti dìde, ṣe rí pé aṣọ mi yàtọ̀ sí tiwọn. Mo máa probe yín gidi gan. Mi ì dẹ̀ ṣeré o. Ṣé ẹ gbọ́, mo máa probe yín gidi gan. So anything tẹ bá ti fẹ́, just call any of the officers. So bí ó ṣe jẹ́ nìyẹn. Mo fẹ́ recognize presence bàbá wa kan ló. Tí bá ti recognize presence wọn, àwọn náà máa wá introduce lecturer wa sí wa. So gbọ́dọ̀ tó introduce lecturer yẹn, wọ́n máa bá wa sọ̀rọ̀ díẹ̀ táṣẹ́rẹ́. Tẹ́lẹ̀ bá fẹ́ kí wọ́n gbà mí, màmá sọ pé ẹni kúkúrú tí ń pẹ́ni gígùn ránṣẹ́. Ok, ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n ṣe báyìí. ODF! Oh God, ẹ ní tábìlì lórí ìjókòó, abẹ́fẹ́ kí n probe gbogbo yín ni. ODF! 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 Ẹ ṣe ẹ má jókòó torí jókòó mu wa. Ó ní ìgbà tí General Defence Commandant bá sọ̀rọ̀ tán kẹ́ ẹ tó jókòó. Torí jagunjagun kì í jókòó lójú ogun. Ìlú wo lẹ wà? Ok, olóyè mẹ́kùn. Ẹ àwọn tí wàá nìyẹn. So bàbá tí mo fẹ́ pè yìí, òun ló jẹ́ kí n pé gbogbo ẹgbẹ́ ODF dìde. Torí bàbá wa ni wọ́n, ọ̀gá wa ni wọ́n, ajìjàgbara ni wọ́n. Gẹ́gẹ́ bí bàbá wa Ọmọlúkà, báwo ló ti ṣe àjìjàgbara? Torí tí bàbá yìí bá sọ̀rọ̀, ọ̀rọ̀ kúnnú wọn bẹ́ẹ̀ sẹ́wọ̀n wọ́n ní owó ọ̀gá ọlọ́kùnrin o, abẹ́yẹ ọkùnrin. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ ni wọn ọ̀rọ̀ ni, wọn kọ̀ yọkùn. Ìgbà tí mo pàdé wọn lórí social media, mo fẹ́ wọn má ní jẹ́ ìlójú náà, but he talk sense. Tí bá ní òun sọ sense. Àwọn tó jẹ́ ká mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe tó yẹ ká gbé nìyẹn. Bẹ́ẹ̀ náà ni bàbá wa tí mo fẹ́ pè yìí. Sọ tí bá ti pè wọ́n, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Àwọn náà ní dọ̀tọ̀. Ẹ bóyá kí n fi gbogbo ṣe wọn pè wọ́n. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Pastor Reverend Doctor Bishop Apostle Venerable ẹ mi Prophet University, ah sorry, kò sí university ní òde. Dr. Pichu Olówó, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Yorùbá Nation. Now! Oh wow, Kito. Yorùbá Nation. Now!
Tẹwà lórí ìkàlẹ̀ pé ẹ kú ní àsìkò yìí o. Mo kí bàbá wa dáadáa, bàbá wa Mọlúkà, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ ilẹ̀ Oòduà. Láìpẹ́ láì jìnnà, àwọn ọ̀run àgbà fún wa. A ó tún délẹ̀ lérí wa lágbára Ọlọ́run. Kó tó di pé a máa pe bàbá wa, kó tó di pé wọ́n máa wọlé bọ́ sórí ètò, mo fẹ́ fi àkókò ìsọ̀rọ̀ díẹ̀. Àkọ́kọ́ náà, kí ló dá pé ní Yorùbá nation gan?
Wọ́n ti sọ fún ẹ. Wọ́n ti sọ fún ẹ.
Kí ni ẹ́sì gan tá a fẹ́ kó ní location 419? Kí ni ìdí tá a fi ń jà fitafita pé a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà? Tí a bá wò ó lọ sọ́nà sókè, a rí i pé kò sí kankan lẹ́yìn mọ́. Nàìjíríà ti tán. Ẹ̀yin ìyá wa, tí a bá bèèrè lọ́wọ́ yín pé bóòlù nǹkan ọbẹ̀ lọ́jà, ẹ dákun, bóòlù nǹkan ọbẹ̀ lọ́jà, bóòlù nǹkan ọbẹ̀ lọ́jà, oúnjẹ náà ń kọ́? Ẹ̀yin bàbá wa, ẹ dákun, owó náà fún àwọn ìyá wa nílé tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ la ṣe ń sìn ní? Ìyàtọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a bá dé ilẹ̀ ibòmíì, a rí wípé nǹkan ti ṣẹlẹ̀ bàbá, ó yàtọ̀ sí nǹkan ti ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Ẹ̀tọ́ àwọn ìpànìyàn lọ́tún àti ní òsì. Ní ayé ìgbà kan, kò síbi tí a lè sùn, kò yẹ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ní ayé ìsàsìkò yìí, bí èèyàn bá wà ní yàrá rẹ̀, wọ́n gbé lọ. Ó wá di pé ká bẹ̀rẹ̀ sí máa ṣe burglary, burglary, burglary. Àwa wà ní ọgbà ẹ̀wọ̀n láì kúrò nílé wa nítorí àwọn banditry, kidnappers and the rest of them. Ọlọ́run á ṣàánú wa o. Mo ní Ọlọ́run á ṣàánú wa o. Mo ní Ọlọ́run á ṣàánú wa o. Mo sábà máa ń kọrin kan tádé níwẹ̀ tí a bá ti lọ fún campaign awareness bẹ́ẹ̀ yẹn. Orin bàbá wa Òṣùkọ̀yà ní ìgbà yẹn tó ní Iléyá náà, ẹ jẹ́ ká jọ kọ́. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Bí a kò bá wá bí à ń rè, ṣe bó yẹ ká padà sílé. Kàdámọ́lá pọ̀ tí kò yọ, kàṣẹ́tì kò ní làkàná. Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà, Iléyá. Bí a kò bá wá bí ìyá mi rè, ṣe bó yẹ ká padà sílé. Kàdámọ́lá pọ̀ tí kò yọ, kàṣẹ́tì kò ní làkàná. Àsìkò tí wọ́n tó wà láti gbà sí ilé wa. Yorùbá nation! Mi ò gbóhùn yìí. Yorùbá nation! Yorùbá nation! Now, now, now! ODF! ODF! Ẹ bá fún bàbá yẹn látẹ̀wọ́. Ṣé mo ti ní ẹjọ́? Ah! Ẹ bẹ́ẹ̀ jẹ báyìí. Ṣé bẹ́ẹ̀ mọ̀ mí àbí? Ẹ bẹ́ẹ̀ jẹ báyìí. Ṣé mo gbogbo ní ìdíkẹ́ mi introduce ara mi mọ́? Ṣé ẹ ní bàbá tó sọ̀rọ̀ tán yẹn? Àwọn ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìṣọ̀kan TV Network tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìbàdàn. We are broadcasting there. Lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi kìíní dáńkù náà jẹ́ kan náà àwọn presenters wọn. Àwọn náà ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ìṣọ̀kan Oòduà Vanguard. Àwọn náà tún ní aláṣẹ àti olùdarí Ìṣọ̀kan TV Store. Bàbá kúlẹ̀ tó ń tà. Ẹgbẹ́ àdókòwò ẹ̀yọ́ bí ẹ̀ yàtọ̀ sáwọn tó wà nínú bọ́ọ̀mù. Ẹ̀hẹ́n. So èmi á máa pè wọ́n lẹ́ni kúkúrú tí ń ṣe ẹni gígùn ránṣẹ́. Èyí tó bá parí ẹ̀ ni pé jókòó. Èyí tó bá parí ẹ̀ ni pé ṣé ẹ rí gbogbo àwa jagunjagun tẹ́ ẹ rí nídùúró yìí? Ẹ ló ẹ̀yin màmá. Ẹ ló mà. Ẹ ló. Ẹ bá mi sọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀.
Ẹ béèrè, kò tí ì tásìkò. Ẹ ní sùúrù. Èmi ni mò ń conduct lọ́wọ́lọ́wọ́. Nǹkan tí bá sọ fún yín lẹ máa ṣe. So ẹ má yìí tí pín báyìí. Àwọn èèyàn ò tí ì kúrò níbí. Ẹ̀ẹ́n, so ẹ padà sí tẹ wá. Ẹ̀ẹ́n, go back. Tó bá ti tó time tẹ máa pín, a máa sọ fún yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹn ó distract, ariwo wà, àwọn èèyàn gbọ́ nǹkan tá à ń sọ. So tó bá ti tó time tẹ máa pín, a máa sọ fún yín. Ẹ lè pín sọ́dọ̀ yín. In fact, màá wá jẹ bíi 20 bẹ́ẹ̀ nísìnyí. Kò dẹ̀ sí nǹkan tẹ máa ṣe sí. Àwa ológun a máa ń tẹ̀lé order ni o. We follow the last order. Bó ṣe jẹ́ nìyẹn. So bàbá tó sọ̀rọ̀ tó yẹn, àwọn ni General Defence Commandant fún jagunjagun ilẹ̀ Oòduà. Àwa tẹ́ ẹ rí tẹ̀ wò, àwa ni sójà ilẹ̀ Yorùbá. Nígbà tá a bá gba òmìnira tó, àwọn ìjàgbára mi náà wà, àwọn security agencies mi náà wà o. Ṣùgbọ́n àwọn tẹ̀ ń wò yìí náà pè ní Oòduà Defence Force. Kí ni mo pè é? ODF! ODF! Títà ní bá ti jọ yín lẹ́nu lé ẹ ṣàkóbá. Kò yẹ yín. Àbá Yorùbá jà o. Àbá Yorùbá jà o. Ṣùgbọ́n tí Fúlàní bá yọ yín lẹ́nu tàbá Haúsá, ẹ kàn sí báyìí, ẹ dúró. Àwọn àbọ̀ lóye o. Lára àwọn èèyàn wa nìyẹn o. Tí aago yín bá ti kú lórí ẹ̀, ẹ rí Fúlàní mọ́ o. Níta máa ṣe fún ẹ̀yẹ nìyẹn lẹ̀. Tó ṣe báwa ní ẹ̀sìn rí. So èmi tí mo sọ̀rọ̀ sí torí wọ́n ní àpò ní introduction láàrin èrò. Màmá pẹ́rẹ́ mi pé èmi láyé kò tọ́ bàbá ògùn ọ̀rọ̀ bá ní tani yẹ̀yẹ̀wọ̀ tẹ́tí pèdèpèdè lásán gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ àbíkẹ́lá gbogbo ọ̀rọ̀ fúrókùn ọ̀rọ̀ ta ní. Bọ̀rọ̀ kìíní tí mo bìnrin ṣe fún àbúrò ní mílíọ̀nù òjò ọ̀gbọ̀n ọmọdé jáde rẹ̀. Èmi náà kọ́ Ọlọ́run ọba ni o. Mọ́bọ̀ tí bá sọ pé ayé kò tọ́ bàbá tàbí ẹ̀pẹ̀ mi ní bàbá ayé kò tọ́ omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ẹ̀ bí àárín ẹ̀sìn jẹ́ nìyẹn. Wọ́n ní àwọn kan fẹ́ tó fún wa láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àṣà wa dáa, èdè wa dùn. Abẹ́ẹ̀gbọ́n ijó lúkà, sorry. Ok, wọ́n ló nínú wọn ò tí ì. Mo tẹ̀ fẹ́ tasẹ̀ ijó díẹ̀ o. Wọ́n ní wọ́n sì bọ̀, ṣùgbọ́n kí tó tẹ̀sí kí wọ́n tó dé, bàbá máa introduce ẹni tó máa ṣe lecture fún wa. A máa bá yẹn lọ kó tó di pé wọ́n dé.
Bàbá wa tí wọ́n fẹ́ dá wa lẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n dẹ̀ jẹ́ dókítà. Ọlọ́run dẹ̀ ti lò wọ́n fún nation Oòduà yìí púpọ̀ púpọ̀. Wọ́n dẹ̀ jẹ́ ọ̀kan pàtàkì gbòógì lára àwọn aláṣẹ kan. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Dr. Aliu.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Now, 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 now. Ṣeun.
Láàárín ìṣẹ́jú 2, a kò máa gbọ́ short speech látọ̀dọ̀ General Defence Commandant. Ẹ ṣe kó tó di pa wọnú lecture lọ. Ẹ jẹ́ kí n hand over fún bàbá wa Dr. Aliu.
Ẹ ṣé gan. Kó tó di pé Dr. Aliu máa come to the podium, a fẹ́ kí bàbá wa Ọmọlúkà ọba ọdẹ sọ̀rọ̀, very very important. Ẹ ṣé gan.
Oòduà Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Ẹ̀yin tí ẹ̀ ń gbé nǹkan, ẹ bá wa stop ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbé nǹkan, stop ẹ̀. Àwa gba nǹkan lénìí. Kì í ṣe gift la wá gbà. Níta torí ẹ̀ wá bí lénìí, ní tó ju gift lọ ni. Níta torí ẹ̀ wá bí lénìí Torí ọ̀la wa ni. Níta torí ẹ̀ wá bí lẹ́nìí, torí ọ̀la àwọn ọmọ wa ni. Torí ìdí yẹn kọ́, ẹ stop láti pín kọ̀ọ̀kan for now. Tá a bá parí tá a fẹ́ sọ, ẹ lè pín anything. Ẹ̀yin ọmọ Yorùbá o, ó dàbẹ̀ ni pé Ìgbò ló wà níbí. Ẹ̀yin ọmọ Yorùbá o, olóríire ọmọ ọkọ Yorùbá o, kò ní bàjẹ́ fún yín. Àwa júbà Olódùmarè, ọba tó láyé àtọ̀run, tó tó ìbà. Àjúbà àwọn àgbààgbà tó wà níwájú wa, àjúbà àwọn tí ò tí ì tó wa, adẹ̀júbà àwọn tájọ wà lójú ẹgbẹ́. Mo júbà gbogbo ẹ̀yin obìnrin ayé, ẹ̀yin bàbá bàbá, mo júbà yín. Mo wá padà sọ́dọ̀ àwọn bàbá mi nínú Olúwa, mo júbà fún wọn, mo kí wọn pé wọ́n kú iṣẹ́ Olúwa. Mo kí bàbá mi tí wọ́n jókòó síbí, gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní àìsèkù tí mi ò lè máa dárúkọ, gbogbo yín ni mo kí pátápátá. Mo kí àwọn comrade tájọ kọ́ wọ́rìn wá, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ state coordinator mi, Comrade Ojo Abigail, obìnrin bí ọkùnrin, mo kí wọn. Mo kí Comrade Afọlábí Ṣẹ́gun tí gbogbo èèyàn pè ní Trustina. Mo dẹ̀ kí Comrade Faturoti tí àjọ kọ́wọ́rìn wá bí lẹ́nìí. Mo kí gbogbo yín àti PA wa. Tí mi ìbá wá ní dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, mi ní sáláì dúpẹ́ àti láti kí bàbá mi, ẹ̀gbọ́n mi, èèyàn mi, ọ̀gá mi nínú ìjàngbara yìí, tó dẹ̀ jẹ́ pé àwọn ló ń ṣíwájú táwa dẹ̀ ń tẹ̀lé wọn. Àwọn ni Dr. Aliu. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ ní bínú, ẹ máa gbà mí láàyè fún ìṣẹ́jú bíi 10 péré, torí wípé wọ́n ní ajẹnimáyò, ajẹnimáṣíwọ́ lórúkọ tá à ń pè ìyà. Ẹni tí ìyà bá ń jẹ, ó léwu, ṣùgbọ́n ẹni tó bá ń jẹ ìyà, ìrètí wà fún. Ẹni tó bá ń jẹ ìyà, tó bá jẹ ìyà títí tó ń jẹ bíbà tó ń jẹ ẹ̀bà, tó bá dé stage kan, wàá yó, wàá sọ pé o ò jẹ̀yà mọ́. Ṣùgbọ́n ẹni tí ìyà bá ń jẹ, kò sí ìrètí fún, ìyà yẹn ló máa jẹ tán, inú ìyà yẹn ló máa kú sí. Ṣé wàá ráwa ọmọ Yorùbá, à ń jẹ ìyà ni, ìyà ò jẹ wá. A ti wá jẹ ìyà yẹn débi wípé a ti wá yó. Mi ò mọ tí ẹ̀yin tó kù, èmi ọmọ Lúkà tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ti yó, mi ò jẹ̀yà mọ́. Mo fẹ́ sáré sọ kíní kan fún yín. Ẹ̀yin màmá mi ni mo lọ́rọ̀ ọba sọ jùlọ, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin gangan lẹ ní. Láìsí obìnrin, kò sí orílẹ̀-èdè. Ẹ má pín ẹni tí mọ́ àfọlọ́run bẹ̀ yín, please, we beg you. Daddy, kò tọ́ sí yín, ẹ wá jókòó. Ibi ọ̀wọ̀ tó ń ṣe fún yín ní kẹ́ ẹ wà. Màmá, ẹ̀yin màmá mi, ẹ̀yin ni mo lọ́rọ̀ bá sọ. Ẹ̀yin ni ẹ máa ń sọ ní àwa ọmọ yín lọ́la. Àbí ẹ̀yin màmá, ta lọ́la yín? Ta lọ́la yín? Wọ́n wá ń pa àwọn ọ̀la yín lójú yín, ẹ jòkó, ẹ fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wòran. Ṣé torí pé kò tí ì délé ti yín? Ṣé torí pé kò tí ì dí ọ̀dẹ̀dẹ̀ yín? Aburú ò ní wọ ilé wa. Ṣùgbọ́n màkànmákàn lóye kàn. Igi gangan máa ń kún mi lójú. Tó bá kan ìyá alágbájá lánàá, tó kan ìyá àtàmẹ̀dù lẹ́nìí, kí ni ìdánilójú pé kò ní kàn wọ́n lọ́la? Mo fẹ́ wá sọ kíní kan fún yín. Kí ló ń pè ní Nàìjíríà gan-an? Ṣọ́nà ló dá Nàìjíríà ní àbẹ́ ènìyàn? Èèyàn ló dá Nàìjíríà, kì í ṣe Ọlọ́run. Nàìjíríà tí ẹ̀ ń wò yí, ọdún 1914 ni wọ́n dá sílẹ̀. Before Ń pè ní Dahomey nígbà wọ̀nyẹn, ilẹ̀ Yorùbá ní gbogbo wọn. Ọ̀yọ́ Empire ló sàn títí dé Jẹ́bà, láti Ìlọrin wọ Jẹ́bà tó jẹ́ boundary níbi tí River Niger wà, ibẹ̀ ní boundary Ọ̀yọ́ Empire dé. Ṣùgbọ́n àwọn òyìnbó dé, àwọn òyìnbó alágàbàgebè wọ́n dé, wọ́n fi gbogbo nǹkan tàn wá. Wọ́n kọ́kọ́ wá pẹ̀lú ẹ̀sìn, wọ́n ṣetán lórí ẹ̀sìn, wọ́n gbé mùsùlùmí dé, wọ́n kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n fi tàn wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ra odindi èèyàn, wọ́n fi pálí ìṣáná kan, wọ́n fi gba odindi èèyàn lọ bí ẹrú. Kó má sáriwo, ẹ̀gbọ́n mi yé, ìṣẹ́jú títí ni mo fẹ́ lò, bàbá mi ló fẹ́ sọ̀rọ̀. Wọ́n fi ìṣáná, wọ́n fi gba odindi èèyàn lọ. Wọ́n fi ìgò gin, London Dry Gin, wọ́n fi gba odindi èèyàn lọ. Yorùbá àfúrá. Kó má sáriwo, ẹjọ́ ẹ̀yin security, ẹ ṣiṣẹ́ yìí. Kó má sẹ́ni tó move yàtọ̀ sẹ́ni tó bá fẹ́ wọlé. We are not here to joke. Ẹni bà ló mọ̀, ọ̀sẹ̀ tó kọjá wọ́n sì gbé ọkú mi, wọ́n sì jí gbé lọ. Ẹni tó bà ló mọ̀. Wọ́n tàn wá, ó di 1914, wọ́n gbé Lord Lugard wá, wọ́n ní kó wá kó wa papọ̀. Mo dẹ̀ fẹ́ sọ ìdí fún yín tó jẹ́ kó fi agídí so wá papọ̀, ẹ̀yin bàbá mi. Àwọn òyìnbó ti gbé Yorùbá, wọ́n ti gbé wa wò, wọ́n gbé wa sọ́tún, wọ́n gbé wa sósì. Wọ́n lè rí wípé àwọn Yorùbá yìí, ọpọlọ wọn pé ó kọjá bẹ́ẹ̀. Tá a bá fi wọ́n sílẹ̀ kọ́ lọ, ọwọ́ wa ò ní ká wọn. Orin anthem wa last stanza, ó sọ̀rọ̀ kan, ó ní: "Ọmọ Odùduwà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀." Ṣé ẹ mọ ìtumọ̀ orin yẹn? Ọmọ Oòduà dìde, ó ní bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ó ní ìpè gbogbo ibi tẹ́ ìjòkó sí kì í ṣe ipò ẹ̀tọ́ yín la wà. Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ torí wípé ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀, the light to the black race. Gbogbo rádaràdà tẹ́lẹ̀ tí Áfíríkà ṣe lénìí, tí wọ́n ní the richest, the poorest country in the world, Africa ni. The most corrupt country in the world, Africa ni. The most terrorized country in the world, Africa ni. Ṣé ní gbogbo rádaràdà yẹn? Ìmọ́lẹ̀ Áfíríkà tó wà nínú òkùnkùn tí ò tí ì jáde, òun ló fa gbogbo ẹ̀ jáde. Ní ọjọ́ tí Yorùbá bá bọ́, tá a bá jáde kúrò ní oko ẹrú Nàìjíríà tá a wà, ọjọ́ yẹn láfíríkà bẹ̀rẹ̀ sí ní rule all over the world. I've been saying this and I stand firm to say that Africa will control the world.
Amen.
Based on only one condition: tí Yorùbá bá jáde. Ẹ jẹ́ wá sọ̀tọ̀ kan fún yín. Tá a bá sọ nípa yí pé àwọn ènìyàn mọ̀wé, wọ́n kàwé, wọ́n ní ọpọlọ ní gbogbo àgbáyé, Yorùbá number one ni wá.
Ẹ jọ̀ọ́, àtẹ́wọ́ fún Yorùbá.
Bẹ́ẹ̀ tí Amẹ́ríkà lẹ́yìn, the most powerful country in the world. Tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá dé medical department wọn nípa ètò ọ̀rọ̀ ààbò ìlera, àwọn Yorùbá lè máa bá bẹ̀. Wọ́n ṣe operation kan tí ẹnikẹ́ni ò ṣe rí láyé. Oyún inú ẹni yẹn, yọ oyún yẹn jáde. Ó ṣe operation fún ọmọ yẹn, ó tún dá oyún yẹn padà sínú, ó tún rán ẹni yẹn dẹ̀ bímọ yẹn láyọ̀ àtàlàáfíà. Amẹ́ríkà ló ti ṣe. Ẹ bèrè ọmọ bíi tí dókítà yẹn jẹ́, ẹ bèrè lọ́wọ́ mi. Ọmọ ìlú àní lẹ́gbẹ̀ẹ́ bí mi. Nílùú London, the only person in the whole world tó kọ́kọ́ ra private airport ní gbogbo àgbáyé. Lẹ́nìí, airport tó wà ní kàwé bíi márùn-ún ni tóun nìkan control. Ẹ bèrè ọmọ ibi tó jẹ́, ọmọ Ìjẹ̀bú mẹ́yẹn.
Adébáyọ̀ Ògúnlẹ́sì. Kí tó bá parí, màá fún yín ní nǹkan márùn-ún tí orílẹ̀-èdè fi jẹ́ great nation. Tẹ́ bá fẹ́ mọ orílẹ̀-èdè ńlá lágbàáyé, nǹkan márùn-ún ló ní. Orílẹ̀-èdè tí ò bá ti ní nǹkan márùn-ún, wọn ò lè great àti tó bá kò ní tọ́gbọ́n sí. Àkọ́kọ́ nínú nǹkan márùn-ún yẹn, òun ló ń pè ní mineral resources. Kí ni mo pè é? Àwọn nǹkan àlùmọ́nì. Tá a bá sọ nípa àwọn great nation, ẹ máa dárúkọ Amẹ́ríkà, ẹ máa dárúkọ China, ẹ máa dárúkọ Canada, ẹ máa dárúkọ Australia, ẹ máa dárúkọ India. Àwọn great nation, world powerful. Àkọ́kọ́ ni mineral resources. Ṣé mo Amẹ́ríkà ni, India ni? Ẹ jọ̀ọ́, mineral resources wo la ní nílẹ̀ Yorùbá? Ẹ sọ fún mi. Epo ṣáà ní, limestone àní, bitumen àní, gold àní, ceramic àní, name it tá à ní nílẹ̀ Yorùbá. Àkàìmọye irú ẹ̀ tá àti ẹ̀ tí discover. Nǹkan máa lọ pè ní kaolin, uranium. Uranium yẹn làwọn Russia tó fi ṣe agbára olóòrùn, fi ṣe pọ́ǹpù ńlá ńlá tó ń lò. Gbogbo ẹ̀ ló wà lẹ́yìn Yorùbá. Nǹkan àkọ́kọ́ nìyẹn o tí orílẹ̀-èdè fi jẹ́ great. Gbogbo tí mo kà ilẹ̀ Amẹ́ríkà ní, àwádẹ́ ní, ó di ẹyọ kan. Ìkejì tẹ́bí máa mọ orílẹ̀-èdè ńlá torílẹ̀-èdè fi jẹ́ ńlá, òun ni shoreline tàbí ká pè ní ocean. Orílẹ̀-èdè tí ò bá ti ní ocean, ó máa ń nira fún àti gòkè, torí àti lè ship ẹrù wọlé àti ship ẹrù jáde kò ní rọrùn. Nǹkan máa ń wọ́n kókó nírú àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, ṣáà lókun àbá lókun? As a matter of fact, òkun tá a tún ní nílẹ̀ Yorùbá is we have the deepest sea in the whole coast of West Africa ní Gbọ́gọ́dá bẹ́ẹ̀ yẹn. Tọ́ bá parí seaport wa ní Gbọ́gọ́dá, àwọn ship kan wà tó jẹ́ pé ó tó gbogbo Yábà yìí. Àwọn ọkọ̀ ojú omi, large vessels, tó jẹ́ pé tó bá gbé football field mẹ́ta àbí mẹ́rin síbẹ̀, ọba gbé mi. Wọ́n á land sí Gbọ́gọ́dá. Wọn ò lè land sẹ́kọ̀ọ́, irú ship wọn yẹn ò lè land sẹ́kọ̀ọ́. We have the deepest sea in the whole West Africa. And so ṣó ní nǹkan méjì ṣé ń tẹ̀lé mi? Olóríire o. Ìkẹta, wọ́n pè ní human resources. Human resources. Mo ti sọ yẹn ṣáájú. Tá a bá sọ àwọn olóríire, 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 olóríire ní gbogbo àgbáyé lẹ́nìí, ibẹ̀ ní Yorùbá rẹ̀ máa bá ń bẹ̀. Ìjọba tó kọjá lọ, ìjọba Trump, Trump wò ṣùṣùṣù, ó ní ta ló lè fi ṣe economic adviser fára òun gan-an. Ó wo gbogbo àgbáyé, kò réyàn kankan mú, ó lọ pick Adébáyọ̀ Ògúnlẹ̀sì as economic adviser to the President of the United States of America. Ọmọ Yorùbá. Yàtọ̀ sáwọn míì tó bá ṣiṣẹ́ lábẹ́lẹ̀ o. Nígbà tí Trump lọ, Joe Biden wọlé. Biden débẹ̀ tán, ó yan ọmọ Yorùbá sí ipò tí àwọn ènìyàn dúdú ò tí ì hold ní Amẹ́ríkà, the Minister of State for Finance. Ó yan ọmọ Yorùbá síbẹ̀, that is Deputy Secretary of the Treasury. Ìyẹn tún gbọ́. Aeroplane kan wà tó fi ń jagun, wọ́n pè ní fighter jet. Àwọn Amẹ́ríkà ló ní eléyìí tó lágbára jù láyé, the most powerful fighting jet in the whole world. Wọ́n pè ní Apache. Ẹ Google ẹ̀ rí Apache, àwọn Amẹ́ríkà ló ní. Àwọn Germany wá dìde, wọ́n làwọn fẹ́ ṣe the most powerful fighting jet and they are on it. Ó kù títí kan parí ẹ̀. Ẹnjìníà tó ń lead fighting jet yẹn lọ́wọ́lọ́wọ́, ọmọ bíbí ìlú Ẹdẹ ní lọ́sùn State. Wọ́n bá mi tí dé. Tí bá ní kí n máa kà lọ, hospital tó wà ní UK wọ́n pọ̀ dáadáa, but hospital mẹ́rin tó tóbi jù ní
Ọmọ Yorùbá sí mínísítà bẹ́ẹ̀, àbí mo parọ́? Obìnrin ló lọ, obìnrin ní Adẹ́nìkẹ́ kìíní kan lórúkọ ẹ̀. Is currently a minister ní UK. Ṣọ́ọ̀tì mẹ́ta tí mo fún yín, kí ni àkọ́kọ́? Mineral resources. Kí ni kejì? Sea, our ocean. Kí ni kẹta? Human resources. Ìkẹrin, òun ló ń pè ní homogeneities. Kí ni ìtumọ̀ ẹ̀? A lè pè ní language, èdè. Kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tó bá fẹ́ great, wọ́n gbọ́dọ̀ lédè kan ṣoṣo. Èdè mélòó ló wà l'Amẹ́ríkà? Ẹ dá mi lóhùn náà. English. Èdè mélòó ló wà ní London? Èdè kan. Èdè mélòó ní India ń sọ? China ń gbọ́? Nàìjíríà ń gbọ́? Olóríire o, ẹ má pín aṣọ ìṣe, ẹ stop ẹ. Go and stop it, brother. Ní Nàìjíríà, we have more than 300 languages. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, èdè mélòó la ní? Ọmọ àkókò lè ní. Eléyìí tẹ̀mí sọ ń sìn ẹ̀yìn òdòdó tẹ wà bí ẹgbọ́ àbẹ́ ẹ̀kọ́. Àlẹ́ òye, àlẹ́ òẹ̀bí. Ṣé mi ò gbọ́n tẹ́ ẹ̀ sọ ni? Tí mo bá ń sọ̀rọ̀ sí àwọn Èkó ò gbọ́ mi. Tí Ẹ̀gbá bá ń sọ̀rọ̀ sí mi ò ní gbọ́ wọn. Bí Ìjẹ̀bú bá ń sọ̀rọ̀ sí mi ò ní gbọ́. We have one language. We are born to be great. Yorùbá will be great. Kì í sọ̀rọ̀ ẹ̀mẹ́ ìtọ́nà dá wa sí ni. That is number four. America ní mineral resources, àwa Yorùbá ní. Wọ́n ní shoreline, àwa Yorùbá ní. Wọ́n ní kó má sáriwo. Wọ́n ní shoreline, àwa Yorùbá ní. Wọ́n ní human resources, àwa Yorùbá ní. Èkó wa parí ẹ̀, wọ́n ní èdè kan ṣoṣo. Ṣé ní tí wọ́n parí ẹ̀ pátápátá? Tó ṣe ìdáhùn, òun ni population. Gbogbo àwọn orílẹ̀-èdè ńlá látẹ̀rí yẹn, kò sí nínú wọn tí ò ní population tó dáa. America is more than 300 million. China is more than 1.5 billion as of today. India is more than 1.3 billion. Canada is more than 140 million. And so on and so forth. As of today, tí yẹ tá a bá gbílẹ̀ tí Yorùbá lọ, Yorùbá sì máa wà ní number three ní gbogbo Africa as the largest country in the whole Africa. Today, we are more than 70 million in Nigeria. Kí ni population France? Wọ́n ò wọ 40 million. Kí ni population Spain? Wọ́n ò wọ 30. Kí ni population Turkey? Wọ́n ò wọ 20. Name it. Àwọn country ńlá ńlá wọ̀nyẹn. They don't have wọn lérò. But Yorùbá, we are more than 70 million. Nínú gbogbo nǹkan márùn-ún tí mo sọ fún yín, èwo ni Yorùbá ò ní? Ìyẹn dúró. Yorùbá ló ń gbé Nàìjíríà. Gbogbo ń tá a ní tá a fi sọ̀rọ̀, wọ́n ti lọ sàbújá màmá. Bẹ́ẹ̀ ṣe wà yóò tẹ́ ẹ bá lọ́mọ tó ní mástà tó kàwé, tẹ́ ẹ fowó irú tọ́, owó ata, owó àlùbọ́sà, tẹ́ ẹ bá tọ́ tó dé tó ní first degree yẹn, tó ní kò tó òun, tó tún wá lọ ka ìmí tó tún ní mástà, tó bá dé Àbújá pẹ̀lú gbogbo ọpọlọ tó ní, pẹ̀lú gbogbo ìmọ̀, kàkà kó fún níṣẹ́ tó tọ́ sí, wọ́n á fún ọmọ Fúlàní tó ní primary six. Ẹ̀ẹ́dẹ̀ sọ máa jẹ́ kan. Ó ti tó, mo fẹ́ràn lọ. Mo ní àwọn ìbéèrè kan tí màá béèrè lọ́wọ́ yín. Ṣé rí ìbéèrè tí mo fẹ́ béèrè yẹn, màá kọ́kọ́ ṣe àlàyé fún yín kí tó mú ìbéèrè yẹn jáde. Ẹ̀yin màmá ni mo dẹ̀ fẹ́ kẹ́ dáhùn. I'm almost round up now, ẹ má bínú. Ṣé rí ní ọdún 2020, kọ́mọ̀ sáré, ọdún 2020, àwọn Federal Inland Revenue Service wọ́n declare wípé Àwọn generate 1.1 trillion fún Nàìjíríà. Kí dẹ̀ ní ipò ló ti rí owó tó pa yẹn? Wọ́n rí látara àwọn company tí wọ́n register lóríṣiríṣi. Àwọn ilé-iṣẹ́ ńláńláńlá tó register. According to Bureau of Statistics, 85% of registered company in Nigeria is registered in Yoruba land. Cadbury, Èkó ló wà. PZ, Èkó ló wà. Samsung, Èkó ló wà. Bíbù Dangote, Èkó ló wà. Gbogbo àwọn báńkì ńláńlá, Èkó ló wà. And many insurance companies and different companies, Èkó ni gbogbo wọn ti register. Now, nínú 1.1 trillion tó lọ generate for federal government, ta ló generate 85% nínú ẹ̀? Tí wọ́n bá wá generate owó tó generate yẹn, àsúnmì pèsè la dá dúró láyé ara wa, tá a wá generate owó yẹn tó jẹ́ ilẹ̀ Yorùbá náà lọ sí ẹjọ́ ẹ, báwo lẹ ṣe máa rí sí? Ṣùgbọ́n gbogbo owó yẹn wọ́n gbà lọ ní o, wọ́n kó lọ sí Àbújá. Àwọn tó mọ ọmọra wọn o, àbọ̀ ọ̀mọ́ra wọn. Láti parí ọ̀rọ̀ mi, ìṣòro tá a wá ń dojú kọ ń sìn òun làwọn olóṣèlú wa. Àwọn wo ló dẹ̀ ṣe mí torí wọ́n rò báwọn rí nǹkan jẹ ni, wọ́n ò dẹ̀ mọ̀ báwọn ò rí nǹkan kan jẹ. Tí wọ́n bá gbé omi sí orí táǹkì lókè, ẹ̀yin tẹ́ ẹ ní overhead tank, tómi bá wà nínú ẹ̀jẹ̀ bọ̀, wọ́n máa ń ṣe ibi tó ti ń ṣí. Tó bá ti ṣe sí, wọ́n á tì í. Tó bá tì í, sẹ́wọ̀n kó mi máa rọra kó sílẹ̀ tó. Ṣé ẹ rí eléyìí táwọn olóṣèlú wa nílẹ̀ Yorùbá ń jẹ? Èyí tó ń kó sílẹ̀ tó yẹ lọ́ fi sẹ́ni wọ́n rò wá wọn rí ọlá. Wọn ò rí ọlá. Yorùbá wà nínú òkùnkùn. Àwa la ní owó jù, àwa la lọ́lá jù, àwa la ní resources jù ní gbogbo Áfíríkà.
Ẹ bá mi fún bàbá ní àtẹ̀wọ́. Ṣé ẹni tí bá sí wọn lẹ̀ tí wọ́n máa sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ilẹ̀ aṣọ?
Ẹ jẹ́ kí n rán lọ́wọ́ fẹ́ràn lọ.
Ẹ rán lọ.
Mo wá fẹ́ bí yín, ẹ̀yin màmá, ẹ̀yin ìyá. Ṣá a ṣetán láti dádúró tàbẹ́ ẹ̀ ṣetán? Wọ́n á tàn yín o, wọ́n á gbé rice wá. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín màmá, ṣé wọ́n rọ́lọ́ṣèlú tó lè sọ pé kọ́mọ yín ṣoríire ju òun lọ? Dá dúró síwájú màmá, ọmọ yín gbọ́dọ̀ ṣoríire jọmọ mi lọ. Ṣé olóṣèlú ẹ wà? Tó bá rí bẹ́ẹ̀, má jẹ́ kó tàn yín. Olóṣèlú tó bá gbé rice wá, máa sọ̀kè sílẹ̀, má ṣe tọ̀ irọ́ ló ń pa fún yín. Ọjọ́ àwọn ọmọ yín wọ́n ti ń di wọn kó fáwọn ọmọ tí wọ́n, ẹ má jẹ́ kó tàn yín.
Ẹ bá fún wọn láti ọ̀rọ̀ dáadáa. Ẹ ṣe àtẹwọ́ yẹn tó ariwo kan ní music. Ẹ ariwo kan ní music. Ẹ wọ́n ní àwọn ọmọ wa tí wọ́n fẹ́ tó wọ́n wà ní ìtòsí torí àwọn ọjọ́ mùsùlùkùn rárá. Ọ̀rọ̀ gbẹ́nu bàbá yẹn wọn ọ̀pọ̀ ìdílé tèmi báyìí. Àwọn ọmọ tó fẹ́ tó òkú tún fún wa yẹn jẹ́ kí wọ́n máa bọ̀ níwájú láàárín ìṣẹ́jú 5 pápápá. So bí àwọn ọmọ yẹn ṣe ń bọ̀, mo fẹ́ ṣe announcement yìí, àwọn ìyá ni. Mo fẹ́ ṣe announcement yìí, hello. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ní tẹ́tí kan bọ̀. Ṣe rí tí lecture yẹn bá ti bẹ̀rẹ̀? Hello? Tí lecture yẹn bá ti bẹ̀rẹ̀, mo mọ̀ pé àwọn kan wà tí wọ́n mú fóònù dání tí wọ́n fi record. Tí lecture bá ti bẹ̀rẹ̀, ẹ má record o. Ẹ gbọ́ tí mo sọ. Tí lecture bá ti bẹ̀rẹ̀, ẹ má record o. Ẹ tó bá record, a máa seize fóònù yẹn. If I catch you recording, I'm going to seize your phone. Ṣé o ti yọ abẹ́ yẹn? For security reason. Ṣé ní àwọn kámẹ́rà yìí bó ṣe ń lọ yìí, ó ní ojú tí wọ́n ń gbé, ó dẹ̀ lójú tí wọ́n ń gbé bíbà. Ṣó ti yẹ bẹ́ẹ̀? So for security reason, please don't record. Àwọn òkútu. Ok, wọ́n ní wọ́n lè ní. Àwọn ìdàwọn ìdè ní àkókò tí ó sì múlẹ̀ ní. Ọ̀nìkan mi lọ́nà kì máa ń ṣe o.
Ní sùúrù, àní onísùúrù náà, ní sùúrù. Hello, hello, hello. Yes.
Ọmọlúkà yín rèé o, a ní jù báyìí lọ lórí ètò, a sì ń tẹ̀síwájú lórí rally wa ọ̀la.
Ẹ wò ó, ṣé mo pé
Bless you all. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ o.